Mọ̀ pé wèrè wà lára ẹ̀.
Leave me! Don't touch me! Don't touch me! You talk too much!
And you got me into this mess.
You are a man! Stop talking too much! Get out of my room! Ah, ṣọ́kú ọ̀rẹ́ ṣe ni? Mo fẹ́ jọ.
Baby, meet Lami. She's our neighbor. She said she wants to meet us.
Hi, let me reintroduce myself. My name is Lami.
Ọdúnlami, right?
Yes.
We really like to appreciate the fact that you admire us. But then in the area of friendship, also, because kò sí ọ̀rẹ́ òtítọ́ mọ́, káwọ́ ẹni bá rìn lókun. You get, as it is, ṣe àwọn méjèèjì tí ẹ admire yìí.
Mo mọ̀ pé o ní feelings fọkọ mi.
No.
Well, o ò dẹ̀ bad o. Gbogbo nǹkan tó wà lára ẹ̀ yìí is enough to seduce a man. Má jẹ́ kó surprise ẹ. I can allow you to get down with him two times. Only if you are ready to do me a favor.
So, o rò pé kò taste porridge yàtọ̀ sí fried rice oúnjẹ everyday.
Animal ṣàwọn.
Mo ní máì kí n lọ lára ẹ̀ gan.
What? Wait, what?
Máì kí n rí ẹ̀kọ́ lórúkọ rẹ̀.
You must be a joker. Ṣé tí mo ti fi mark register?